Pé a dẹ̀ gbàdúrà wípé lónìí ìjáde wa kò ní mú ikú dání lórúkọ Jésù. A ó bẹ̀rẹ̀ ìsìn òwúrọ̀ yìí bí a ti ń kọ orin 370, orin 370.
Èmi balẹ̀ fi wá pẹ̀lẹ́ bá Ọlọ́run mi rìn. Kí ni ìmọ́lẹ̀ tí ń tọ́ mi sọ́dọ̀ Ọ̀dàgùtàn? Ó ṣáà tí mo fẹ́ rí kọjá ohun tó wù kó jẹ́, bá mi yọ kúrò lọ́kàn mi kí n lè sìn wọ́ nìkan. Báyé ni wọ́n bọ́lọ́run rìn, ara ò rọ̀ mí wọ̀. Mọ́lẹ̀ ọ̀run yóò máa tọ́ mi sọ́dọ̀ Ọ̀dàgùtàn. Àmín.
Ibi kíkà wa ni amúláti ìrere Jésù Kristi bí a ti ti ọwọ́ Lúùkù kọ sílẹ̀, orí 14, a ó bẹ̀rẹ̀ sí kà á láti ẹsẹ̀ ìkeje. Luke chapter 14, commence reading from verse 7. Ó sì pa òwe kan fún àwọn tí a pè wá jẹun nígbà tí ó wò bí wọ́n ti ń yan ipò ọlá. Ó sì wí fún wọn pé, nígbà tí ẹnìkan bá pè ọ́ wá sí ibi ìyàwó, má ṣe jókòó ní ipò ọlá, kí ó má bàa jẹ́ pé a pe ẹni tí ó ní ọlá jù ọ́ lọ. Nígbà tí ẹni tí ó pè ọ́ àti ohun tí òun bá dé, á sì wí fún ọ pé, fún ọkùnrin yìí ní ààyè, ìwọ á sì fi ìtìjú mú ipò ẹ̀yìn. Ṣùgbọ́n nígbà tí a bá pè ọ́, lọ kí o sì jókòó ní ipò ẹ̀yìn. Nígbà tí ẹni tí ó pè ọ́ bá dé, kí ó lè wí fún ọ pé, ọ̀rẹ́, bọ́ sókè. Nígbà náà ni ìwọ ó ní ìyìn ní ojú àwọn tí ó bá jókòó ti oúnjẹ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga ni a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀ ni a ó gbéga. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Ibi tí a kà yìí, ó ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ nípa ìrẹ̀ra ẹni sílẹ̀. Òun ló jẹ́ ká pé àkòrí ìwàásù wa ní má ṣe gbéraga, má ṣe gbéraga. Ní ọjọ́ kan, a ní ìrírí kan ní ibi àpèjẹ kan tí oríṣiríṣi àwọn àga ló ṣófo. Arákùnrin kan wọlé pẹ̀lú fìlà rẹ̀ àti agbádá rẹ̀. Bí ó ti ń bọ̀, tààrà ló lọ jókòó sí iwájú. Nígbà tí à ń sọ yìí, ẹni tí ó máa ṣe atọ́kùn ètò dé, tí ó fẹ́ bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn sí orí àga tí a ti yà sọ́tọ̀, èyí tí arákùnrin tó gẹ fìlà yìí àti agbádá ti jókòó sí. Bó ṣe bẹ̀rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn pátápátá. Ó ní òun fẹ́ bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn sí orí àga. Nígbà tí ó fẹ́ bẹ̀rẹ̀, ó bá nawọ́ sí arákùnrin, "Dádì, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, ẹ bá wa dìde kúrò ní ibi tí ẹ wà nítorí pé ó ní àwọn tí a fẹ́ fi síbẹ̀." Tí ìtìjú ni arákùnrin yẹn fi dìde tó fi lọ jókòó sẹ́yìn. Tí a bá rí ibi tí a kà ní òwúrọ̀ yìí, ẹsẹ̀ 11 ní pàtàkì, ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga ni a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀ ni a ó sì gbéga. Proverbs chapter 16 verse 18 says, "Pride goes before destruction and an haughty spirit before a fall." Tí a bá wo gbogbo ènìyàn tọ́lọ́run dá, gbogbo wa la ní A ní ìkọ̀kọ̀ nínú ayé wa tí kó máa fi máa sọ fún ènìyàn pé o ní láti gbé ara rẹ ga. Everybody has a tendency towards to be proud. Whether you are put in particular position téèyàn ti gbà kó wọ orí rẹ̀, tàbí a ó pé àá àwọn èèyàn ń rábàbà níwájú mi, àwọn èèyàn ń wárí fún mi, àá ó túmọ̀ sí pé mo jù wọ́n lọ nìyẹn, ó túmọ̀ sí pé mo lè ṣe ohun tóhun tó bá wù mí pẹ̀lú ayé wọn. Ọlọ́run gan dá ènìyàn, ó ní òun kábàámọ̀ pé òun dá ènìyàn. Ó dẹ̀ ti dá wa ní àwòrán ara rẹ̀, ó dẹ̀ ń fẹ́ kí a ṣe kí ni o, kí a hùwà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe. Ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó rẹ ara rẹ̀ títí dé ojú ikú, ikú orí igi àgbélébù. A ti kà á nínú Bíbélì ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ti gbé ara wọn ga, a dẹ̀ mọ ìgbẹ̀yìn wọn. Tá bá wò ó, King Saul, ó gbé ara rẹ̀ ga. A rí wípé nínú ìrìn àjò rẹ̀, nígbà tó dé ìpele kan tí àwọn èèyàn sọ pé Sọ́ọ̀lù pa ẹgbàrún, Dáfídì pa ẹgbàgbàrún, kíní yẹn ṣe kí ni, ó wọ orí rẹ̀, orí rẹ̀ bẹ̀rẹ̀ sí rí bá ẹni tó pé òun mọ̀, ọmọ tó kéré tó pé òun mọ̀ bóyá ń tẹ̀lé òun lẹ́yìn wọn ní èyí ló fa ìṣubú Sọ́ọ̀lù. Pride and ego will always lead to destruction. Tẹ́ bá tún wò ó, ọba kan wà tá à ń pè ní King Uzziah. When he was young, he did what was right. He did the will of God. Ṣùgbọ́n nígbà tí ó ń dàgbà lọ, a rí wípé he later became proud and died as a leper. A rí pé lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti ń rìn ní ìpele ìpele ìgbéga. Wọ́n ṣe kí ni? Wọ́n ń gbé ara wọn ga ju bí ó ti yẹ lọ. When they begin to see themselves as mighty than every other person, ìgbéraga ṣe kí ni o, ó ti ń wọnú ayé ẹni bẹ́ẹ̀. A tún wò ó, Ọlọ́run ṣe kí ni, Vashti ayaba, nígbà tó dé ìpele kan tí ẹwà rẹ̀ wọ orí rẹ̀, ó tún ó rò wípé òun lòún ṣe kí ni, òun lòún lẹ́wà jù láàrin gbogbo àwọn ènìyàn. Our God is a God that sometimes he does something that are mysterious. Ó wá gbé ẹrú lásán lásán èyí tí í ṣe Esther, ó sì kí ni o, ó sọ ọ́ di ayaba. A dẹ̀ rí ìgbẹ̀yìn Vashti, ó túmọ̀ sí ìtìjú, ìtìjú, ó sọkún kíkorò. A tún rí ọba Hẹ́rọ́dù náà, ìrìn àjò Hẹ́rọ́dù. A rí pé nígbà tó dé ìpele kan tó pé àwọn bẹ̀rẹ̀ sí yìn pé ọba rere, bàbá rere, wọ́n bẹ̀rẹ̀ sí fi ògo tó yẹ fún Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí fi fún ọba Hẹ́rọ́dù. Kò jẹ́ ṣe kí ni, kò dá wọn lẹ́kun. There is pride in his heart. That was what led to the destruction of King Herod. Ẹ̀yin ènìyàn mi nípa ti Olúwa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ǹjẹ́ a ní ìgbéraga nínú ayé wa? Ǹjẹ́ à ń rò pé a ju àwọn ènìyàn lọ? We are all in the middle of the world. Someone who is up is looking up to somebody who is higher than him. Ẹni tó wà láyé òun ní ẹni tó lẹ́tọ̀ọ́ tó wọ ẹni tó kí ni tó wà nísàlẹ̀ tó kí tó ń wò pé, ah, mi bá dàbí ẹni yìí. There is no place, there is no stage you are in this life. You are all in the middle. Your best clothes is someone's rag. Your best house òní ilé tẹ́lòmíì ń kó ẹran sí. So it means that kò sí bó a ṣe tó ní ayé yìí, àárín ní gbogbo wa wà. Pé tí a wá ṣe kí ni o, tí a wá ń gbéraga. Orí ìkọkànlá bíi tí a kà sọ wípé nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga ni a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀ ni a ó sì gbéga. À ń rọ̀ wá lówùúrọ̀ yìí bí a ti ń jáde wípé kí a má rò pé a ju àwọn ènìyàn kankan lọ. Ọlọ́run ló gbé wa síbẹ̀. Ìgbéga kò tí ì wọ̀ oòrùn tàbí ìsà oòrùn wá, ṣùgbọ́n láti kíni o, láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ gbé wa síbẹ̀, ó mọ èrèdí tó ṣe fi wá síbẹ̀. Ó retí wípé ká lo ipò tá a níyẹn láti fi ran ọmọnìkejì lọ́wọ́, ká lo owó tí a níyẹn láti fi ran ọmọnìkejì lọ́wọ́, ká ní oúnjẹ tá a níyẹn ká fi fún àwọn tí ebi ń pa. Ẹ jẹ́ ká sá fún ìgbéraga, ká sá fún ìgbéraga, torí pé ìgbéraga ní síwájú ìparun. Bí a ti ń lọ lónìí, let us humble ourselves. Some people have humbled themselves in prayer in the scripture. A dẹ̀ níbi tán parí eré ìje wọn sí. Joseph humbled himself to the point, and he was what? He was raised to the point of prime minister. When he was passing through all these trials, he humbled himself in prayer. Àdìpọ́lọ́ ṣe kí ni o, ó dẹ̀ gbéga. Ọlọ́run ní ètò fún ayé wa. A gbọ́dọ̀ rẹ ara wa sílẹ̀. Orin tí a kọ sọ wípé èmi ìbá lè fi ìwà pẹ̀lẹ́ bá Ọlọ́run mi rìn, kí n ní ìmọ́lẹ̀ tí ń tọ́ mi sọ́dọ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ abárí ẹ wá wo ìkarùn ẹ sọ pé o ṣáà ti mọ fẹ́ ìrékọjá, ohun tó wù kó jẹ́, bá mi yọ kúrò lọ́kàn mi kí n lè sìn ọ́ ìwọ nìkan. Bá jẹ́ ìgbéraga ló wà lọ́kàn wa, ẹ̀bẹ̀ Ọlọ́run.
Ọlọ́run á yọ kúrò ńbẹ̀. Tágbà nílò láti ní ìrẹ̀lẹ̀ ni pé Olúwa fún mi ní ìwà ìpẹ̀lẹ́ kí n lè bá ọ rìn, á rí wípé Ọlọ́run á fi fún wa. Àbá dẹ̀ wò ó, tá bá ti bá Ọlọ́run rìn, á rí pé ní gbogbo ìgbésí ayé wa, ọkàn wa dẹ̀ balẹ̀. Mo gbàdúrà oore ọ̀fẹ́ àti lé ìgbéraga kò ní ìrìn àjò ayé wa, Ọlọ́run á fi fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, àwa kò ní agbára tiwa, a ò ní ipá tiwa. Nígbà mìíràn ẹran ara fẹ́ lò wá ká wò pé a ju ọmọnìkejì wa lọ. Ọlọ́run agbára nígbàkúgbà tí àwọn ẹran ara yìí bá dìde, oore ọ̀fẹ́ àti lè mà wípé ẹ ti kọ́ wa wípé káwa kó má gbéraga, Olúwa ẹ fi fún wa. Bẹ́ẹ̀ sọ pé ẹgbẹ́ tó bá gbéraga ó ní a ó rẹ̀ ẹ́ sílẹ̀. Oore ọ̀fẹ́ àti rẹ̀ ara wa sílẹ̀ níwájú yín, Olúwa ẹ fi fún ayé wa. Bí atọ́jọ́ òní orúkọ Jésù ní máa bá wa lọ. Ẹ dáàbò bò wá, ẹ má jà á ṣìrìn, ẹ má jà á ṣìjẹ, ẹ má jà á ṣìwí. Ní àkótán nígbà tá a bá padà ní àṣálẹ́, ká lè fi ọpẹ́ àtìyìn fún orúkọ yín. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́, torí pé a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.